Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Àṣà àwọn ẹni Ọlọ́run tó ń bẹ. Yàtọ̀ fáwọn kan tí wọ́n láwọn ń jàjà ẹ̀sìn. Ṣé ìjà ẹ̀sìn là ń jà báyìí? Àbá ń fira wa ṣẹ̀sín.
No, no.
Ẹ̀sìn àbáláyé àti ìgbàgbọ́ àti mùsùlùmí ṣèbí ọmọ ìyá jọ gbogbo wa, Olódùmarè kan náà la sì jọ ń sìn.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wa sallam. Ah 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 ah. Ẹ wo babaláwo bó ṣe sálámà tí mo sì dá lóhùn. Ẹ wo sálámà ṣe dùn lẹ́nu ẹ̀. Ah! Bàbá kan fojú wọn kí babaláwo náà àti àáfàá ń bẹnu àwọn babaláwo. Ah! Ẹ wo èèyàn, àwọn kan wà mọ́ láwọn jà sẹ́sìn, àwọn jà sọ́rọ̀ ẹ̀sìn, àsọ́lọ̀ nìkan lọ́mọ èèyàn rẹ̀. Ọlọ́run, ìwọ lọ́mọ èèyàn rẹ̀ o, àwọn òmìyàn rẹ̀ gbọ́ àkàndá sọ́bùra ni o, àmìyàn rẹ̀. Ah! La ilaha illallah, Allahu akbar.